Ilé Aláriwo.
Ilé Aláriwo.
Ilé Aláriwo.
Ilé Aláriwo.
Ilé Aláriwo.
Ah, ò mọ̀ bẹ́nu.
Mo múra sí. Distinguished ladies and gentlemen, we thank you. We appreciate you for your love, for your support. Thanks for the likes, thanks for the comments, thanks for the reaction, and thanks for the sharing. Thank you so very much. We appreciate you for joining us on today's episode of Ilé Aláriwo.
Thank you very much, everyone. A sọ wípé ẹ ṣé o. Thank you very much. We really appreciate you joining us. So next week, we expecting more of you. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ dẹ̀ comment, ẹ bá wa react. All these things really goes a long way. Thank you very much. Thank you very much.
Àwọn àgbà bọ̀, wọ́n ní yìnyín kí ẹni ó lè ṣèmí. Àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ pé òkun, àdúpẹ́, àdúpẹ́ pé ọ̀sà. Ẹ ṣeun fún ìfọwọ́sowọ́pọ̀ yín, fún ìfẹ́ àti àdúrótì yín lórí ilé wa, Ilé Aláriwo.
Bẹ́ẹ̀ni o.
Ilé Jésù tó fún mi tí bẹ́ẹ̀ mi sọ ní Ilé Aláriwo.
Ọpẹ́lọpẹ́ yín, Ilé Aláriwo gan ò bá ti wó dànù.
Bẹ́ẹ̀, àdúpẹ́ fún ìdásí yín.
Máa dúpẹ́.
Ẹ ṣé tí ẹ bá wa dá sí. Thank you so very much. You can also join us next week, same time, same station.
Thank you very Ẹgbọ́n ọpẹ́.
Àgbàlẹ̀tù Radio Vision ní orí Facebook láti aago 9 sí aago 10 àárọ̀. Títí ìgbà míì tá a tún máa wá sí ojú ìwòran yín kan, ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n.
Ẹgbọ́n ọpẹ́ mà.
Ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
Ẹ gbà sà.
Ẹ ṣé ṣà. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ ṣé ṣà.
Ẹ gbà mà.
Ẹ̀yin àbúrò wa, ẹ ṣé ṣà.
Bó wà ní báyìí, já lọ.
Ká lọ continue ariwo wa.
Continue ariwo kí n já lọ gbádùn ara.